Tèmi ni Fúnmiláyọ̀ Adétitún, tẹ́ tún mọ̀ sí Fúnmi Crown. Lórí Jẹ́ Rántí láti máa ń jẹ́ kí ẹ̀yin èèyàn rántí nípa àwọn òṣèré kọ̀ọ̀kan èyí tí wọ́n ti lààmìlaaka láwùjọ wa. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ dúró ná, mò ń bọ̀.
Ẹ̀yin òkú lásán la ìwọ dúró mẹ́. Wọ́n mi tá a déhùn kìí ṣe irú rẹ̀, èmi a máa tó kú pa tó kú òtún lọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì. Èmi ní í ṣe ọ, ìwọ tí wọ́n fi ọjọ́ oògùn àwúrẹ́, oògùn àìkú ni wọ́n fi wọ òkú jò. A mọ̀ pé àwọn òkú kan wọn èròjú dasọ́ bójú ni abẹ́ríkà abẹ́sìkìtì kan wọn èròjú ráyè fokùn bọ̀ sí ara wọn. Ọ̀yá wa pẹ̀yìndà tó máa lọ báwọn. Máa lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, òṣèré tí mo mú wá fún yín lọ́sẹ̀ yìí ni olóògbé Òjó Arówóṣafẹ́ tí gbogbo ènìyàn mọ̀ sí Fádèyí Olóró. Àbí olóògbé Òjó Arówóṣafẹ́ tá a mọ̀ sí Fádèyí Olóró ní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 1957 ní Ìgbàrà Odò, tí wọ́n sì di olóògbé lọ́jọ́ 7 oṣù kẹta ọdún 2023 yìí lẹ́yìn àìsàn ráńpẹ́, léyìí tó fi yé wa wípé ó jẹ́ ẹni ọdún 76, 66 years, ní àkókò ikú rẹ̀. Ikú Òjó Arówóṣafẹ́ dunni lọ́pọ̀lọpọ̀ nítorí ipa ribiribi tó ti kó ní apá fíìmù Nollywood ti Yorùbá. Nísìnyí, ẹ jẹ́ ká wá wo ìrìn àjò olóògbé Òjó Arówóṣafẹ́ tá a mọ̀ sí Fádèyí Olóró ní ṣókí. Gbajúgbajà òṣèré tíátà ní Òjó Arówóṣafẹ́ tá a mọ̀ sí Fádèyí Olóró lọ sí St Paul Catholic School nípínlẹ̀ Èkìtì fún ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kó tó lọ sí Tìmì Àgbàlé Grammar School fún ẹ̀kọ́ girama. Ó sábà máa ń kó ipa gẹ́gẹ́ bí babaláwo nínú eré sinimá tó ti kópa nígbà ayé rẹ̀. Ó sì máa ń pọ̀fọ̀ dáadáa nínú eré sinimá.
Torí ifá ológun asọ̀rọ̀ dayọ̀ ọ̀dọ̀wọ́ rẹ̀, yín rúmọlẹ̀ àgbẹ̀lẹ̀ yé ọ̀dọ̀wọ́ yín ògùn lákàyè ọ̀sìn mọ́lẹ̀ òlómi lẹ́bẹ̀jẹ̀ ìwé ògún ọ̀dọ̀wọ́ rẹ̀ o. Ọbàtálá Ọbàtásà ọba takuntakun tí ń bẹ lóde ìrànjẹ, ọ̀dọ̀wọ́ yín lónìí o. Ọmọ yín mo ṣe ó jiná kípa ayé ọmọ kà mọ́ oyún rẹ̀ ọmọ lónìí. Ipa ayé kọ̀ọ̀kan ọmọ, ipa àtà kọ̀ọ̀kan ọmọ, ipa ẹlẹ́bọ̀lógún kọ̀ọ̀kan ọmọ, ipa wòlíì èké kọ̀ọ̀kan ọmọ. Wá gbọ́, àsìkò wá tó wà yìí tọ́ rè lẹ́yìn.
Ṣé wàá rí, wọ́n sábà máa ń pe olóògbé Arówóṣafẹ́ léèyàn burúkú lójú ayé torí àwọn ipa tó kó nínú eré sinimá, tí kò sì wá rí bẹ́ẹ̀ torí èèyàn dáadáa ni Òjó Arówóṣafẹ́ jẹ́. Ṣáájú kí olóògbé Òjó Arówóṣafẹ́ tó di olókìkí, ó ṣe fíìmù àkọ́kọ́ rẹ̀ tí àkọlé rẹ̀ jẹ́ Àrélù ní nǹkan bíi 40 ọdún sẹ́yìn, tó sì di olókìkí lẹ́yìn náà.
Ó lè ṣe tí odò lásán mo ti mú lóòótọ́, ṣùgbọ́n ìka tí èmi Fádèyí bá ti fọ́ ọkàn ó ti doró.
Bẹ́ẹ̀ni.
Okùn oró rèé, ẹtú okùn dì wájú dì ọwọ́ wọn mẹ́fẹ̀ẹ̀fà.
Ṣé dáadáa?
Yé.
Adélé.
Yé. Oto oto, ẹ wá gbọ́ o. Ìkáwọ́ yín wọ́n wà. Ohun tó bá wù yín ẹ fi ẹ ṣe.
Àti gbọ́.
Èyí tí ọba gbọ́rọ̀ sí lẹ́nu ẹni dóògùn ẹ̀tẹ̀lú. Bẹ́ẹ̀ ni mò ń ṣe lówó rẹ̀. Bó ṣe sọ bì àdánù wọn. Bó sì ṣe làkú ègbé. Àbẹ́ ìwọ bá gbàgbọ́dà mi wálé.
Yàtọ̀ sí èyí, ó tún kópa nínú eré yánpọnyánrin nígbà tó bẹ̀rẹ̀ ìrìn àjò eré sinimá yìí. Ó sì tún ti kópa nínú ó lé lọ́gọ́rùn-ún sinimá bíi Alágbára Ìlú, Inú Bíbí, Ìjà Abìjà, Fìrùfọ́nná àti Rúkèrúdò. Ṣé ẹ wá rí, Òjó Arówóṣafẹ́ jẹ́ oníyàwó kan tó sì tún ní àwọn ọmọ kí ó tó di olóògbé. Lóòótọ́, olóògbé Òjó Arówóṣafẹ́ tá a mọ̀ sí Fádèyí Olóró ti kó ipa ribiribi tí kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn nínú eré Nollywood apá ti Yorùbá. Dídùn dídùn báyìí náà sì ni ìrántí rẹ̀ yóò máa jẹ́ nígbà gbogbo. Tọ́ kò ní jù báyìí lọ fún tòní lábala yìí. Ẹ tún pàdé mi ní dédé àsìkò yìí kan náà lọ́jọ́ 8 níbi tá a tún ti máa mú àwọn ọ̀jìnì ìlú mọ̀ọ́ká amúlùúdùn tí wọ́n ti lààmìlaaka nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò. Orúkọ tèmi ni Fúnmiláyọ̀ Adétitún, ẹ sì lè pè mí ní Fúnmi Crown.
Ẹ tẹ̀lé mi lórí Instagram @funmi_crown, ìyẹn crown pẹ̀lú ẹni méjì. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa o.